Lóògùn ṣẹ́ ẹ ti mọ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká lówó lọ́wọ́, ká tún lẹ́nu láwùjọ. Lánrewájú Àkànkẹ́ aláyàbí òkè. Ló ṣe ń sọ wípé.
Mo dúpẹ́ Ọlá Ìdòwú ọmọ Ọlárẹ̀wájú Àkànkẹ́ aláyàbí òkè, ó tún ti dé bí ṣe é dé o. Ọmọ wọn nílògbò Èkìtì, ọmọ ẹlògbò ọ̀kẹ̀rẹ̀ abẹ́wé ṣùgbà kan gbà kan, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ àgbógbómọ̀já, ọmọ gílábàtà lókun. Òun ló gbètò kan kalẹ̀ tó pè ní Iṣẹ́ Lóògùn Ìṣẹ́. Àmọ́ lábala lábala ló pètò ọ̀hún o, tó fi jẹ́ abala mẹ́ta. Abala àkọ́kọ́ ni iṣẹ́ mi, iṣẹ́ wa ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Èyí ló ń túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ ajé ló ń wá sórí ètò yìí o. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn lọ́balọ́ba, àwọn ọ̀tọ̀kùlú, àwọn olóṣèlú, gbogbo wọn ló ń láǹfààní láti wá sọ nípa iṣẹ́ wọn. Abala ẹlẹ́ẹ̀kejì ni ìrírí mi. Gbogbo wa la mọ̀ pé ìrírí ń lo oògùn àgbà. Abala yìí lẹ́ẹ̀tì máa sọ nípa ìrírí yín lórílẹ̀. Èèyàn lè jọ́mọ 80 ọdún kọ́mọ rírì rí ọmọ 40 ọdún. Abala ẹlẹ́ẹ̀kẹta ni abala ẹ̀fẹ̀. Èyí là á fi máa dẹ́rìn para wa tí fúnpá rẹ̀ ó sì wálé dòó. Ṣé ẹ rí pọ́nmọ́ Ọlárẹ̀wájú Àkànkẹ́ aláyàbí òkè, mo dúpẹ́ ọlá ń ṣe bẹbẹ olókìtì bí ọ̀bọ ṣọ̀wọ́n o. Ẹyẹ tí ó dorí kodò bí àdán, ẹ kúrò mbẹ́, ẹ̀jẹ̀ ó yọ lẹ́nu ẹ̀ ní. Ìdòwú ògbó abìkéré létí tó bá ń sùn lọ, a sì máa náwó. Ìdòwú ẹlẹ́sà okùn ọba ọmọ Ìdòwú kì í ṣẹ́rù ìbejì, àbímọ̀lẹ́mọ ni. Ẹ̀kẹta ọmọ ló ní béèyàn òbí bèjì rí kò ní sọmọ rẹ̀ nídòwú. Ẹ̀ máa ń gbọ́ Odúpẹ́ Ọlá Ìdòwú rẹ̀ ìdọ̀ Àkànkẹ́ aláyàbí òkè.
Iṣẹ́ lóògùn ṣẹ́ ẹ ti mọ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká lówó lọ́wọ́, ká tún lẹ́nu láwùjọ.